Arére parako yí bàbá mọ̀gánà òpó mẹ́fà rìbìtì kó sòlú Ẹ̀fọ̀n Aláàyè pọ̀. Ìyẹn ọmọ ààyè, ìyẹn ọmọ ọ̀bàlú, ìyẹn ọmọ ìṣájá, ìyẹn ọmọ ẹ̀jìgán, gbogbo ọmọ ẹmọ, ìyẹn ọmọ òkàgbè, lábẹ́ àkóso orí adéríà àbáríà ọbalùfà aláyémọrẹ aláàyè tìlú Ẹ̀fọ̀n Aláàyè Kingdom àti ìfọwọ́sowọ́pọ̀ ẹgbẹ́ kérésì lọ síwájú àti ìdàgbàsókè ìlú Ẹ̀fọ̀n Aláàyè, Ẹ̀fọ̀n Aláàyè Development League, lábẹ́ ìdarí àbáríà Bọ̀dé Fágbémiró. Ṣé n ti gbọ́? Kí n bá ti gbọ́, ìsúnmọ́ bí kí n yá gbọ́ o. Náà kí mi kéde sétí gbogbo ọmọ bíbí ìlú Ẹ̀fọ̀n Aláàyè yìí kì í gbé lúlé àti kì í gbé lẹ́yìn odi wí Ẹ̀fọ̀n Aláàyè dé 2025 extravaganza ó tún ààyè lọ́dún wo àgbérasọ lógúnjọ́ sí ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2025. Oríṣiríṣi ètò láti rà kalẹ̀ láti mú kí ayẹyẹ Ẹ̀fọ̀n Day 2025 extravaganza tọdún kéèdùn kéèlárinrin. Lọ́mọdé lágbà, tókùnrin tóbìnrin, gbogbo oníṣẹ́ ọ́, ìyẹn oníṣòwò, òṣìṣẹ́ ìjọba lẹ́fọ̀n, gbogbo ìyẹn olóṣèlú, ìyẹn oníṣẹ́ àdáni, ǹjẹ́ kí gbogbo ra parapọ̀ ká gbélé bàbá wa lárugẹ o, torí ulé ọ̀nìnà kan ṣe kan tó ṣèta ọ̀ní bá ti sọ lérẹ̀nù ti sọ àpò ìyàkọ́ o. Gbogbo ọmọ olókè kómòkè gígùn, òkè fòfẹ̀rẹ̀ ó sọra dọ́ta èdúlé ahún ẹ̀fọ̀n kúmọye ùṣọ̀kan ẹ̀fọ̀n, ǹjẹ́ ká jọ dì í mú ṣinṣin. Mo wíire o, òkè ẹ̀fọ̀n àgbìá.